Alhamdulillah, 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 alhamdulillah. Mun gama Makullin Zuciya lafiya. Allah ya ba mu nasara da sa'a. Alhamdulillah, amma mun sha wahala, amma mun yi nasara.
Allah ya baka lafiya, producer.
Thank you very much, Prince. Thank you very much, the entire cast and crew members.
Hadda kai.
It's a wrap! It's a wrap! Ba mu da carry over. Ba mu da carry over.
Mommy, ó gbalẹ̀.
Pẹ̀lẹ́, ó pẹ̀lẹ́, kírínkín pẹ̀lẹ́, ó gbádùn. Sorry, ó gbádùn, kírínkín pẹ̀lẹ́, ó gbádùn, kírínkín.
Usman! Wallahi shi ne. Kashe min wutan. Dan uwanka ɓace.
Alhamdulillah, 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 alhamdulillah. Mun gama Makullin Zuciya lafiya. Allah ya ba mu nasara da sa'a. Alhamdulillah, amma mun sha wahala, amma mun yi nasara.
Allah ya baka lafiya, producer.
Thank you very much, Prince. Thank you very much, the entire cast and crew members.
Hadda kai.
It's a wrap! It's a wrap! Ba mu da carry over. Ba mu da carry over.
Mommy, ó gbalẹ̀.
Pẹ̀lẹ́, ó pẹ̀lẹ́, kírínkín pẹ̀lẹ́, ó gbádùn. Sorry, ó gbádùn, kírínkín pẹ̀lẹ́, ó gbádùn.